A kí gbogbo yín, gbogbo ẹ̀yin olùfẹ́ Ta Lọ́lọ́run káàkiri àgbáyé pátá, a kí yín káàbọ̀ síbi ọdún ìṣẹ̀ṣe. Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá. A kí gbogbo ẹ̀yin olùfẹ́ ìṣẹ̀ṣe káàkiri àgbàlá ayé pátá, a kí yín káàbọ̀ sí ibi ọdún ìṣẹ̀ṣe ti 2024 tí ó wáyé ní pápá àṣeré Lékan Sàlámì ní ìlú Ìbàdàn. A kí gbogbo ẹ̀yin olùfẹ́ ìṣẹ̀ṣe pátá, a kí gbogbo yín káàbọ̀ síbi ọdún ìṣẹ̀ṣe tọdún yìí. Níbi ọdún ìṣẹ̀ṣe tọdún yìí láti rí àwọn ọ̀tọ̀kùnlú, àwọn èèyàn jàǹkànjàǹkàn káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn babaláwo babaláwo káàkiri gbogbo orílẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpín àti àwọn agbègbè yòókù. Kódà àtúrà àwọn babaláwo gan láti ìpínlẹ̀ Ọ̀ṣun tó ń kálukú wá kí wa, tí wọ́n bá wa ṣe ọdún ìṣẹ̀ṣe ti ọdún yìí ní pápá Lékan Sàlámì ní ilẹ̀ Ìbàdàn bíi. Pàápàá jùlọ, a tún fi àsìkò yìí kí bàbá wa ọlọ́lá jùlọ, gómìnà ti ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà wa Ṣèyí, onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, a kí wọn fún àtìlẹ́yìn wọn lórí ọdún ìṣẹ̀ṣe tọdún yìí tí wọ́n ràn wá lọ́wọ́, tí a béèrè fún ọdún ìṣẹ̀ṣe tí wọ́n sì jẹ́ kí ó wáyé, a béèrè fún, wọ́n sì fún wa. Ojú òní tì yín o. A sì fi àsìkò ìdúpẹ́ lọ́wọ́ ààrẹ Nàìjíríà káfàtà tí àwọn náà tí wọ́n gbà wá láyè, tí wọ́n lo gómìnà wa ọlọ́lá jùlọ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé nípìnlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n fi jẹ́ kí a rí ọdún ìṣẹ̀ṣe tí ọdún yìí tàbí kó wá sí ìmúṣẹ. Olóòlì gbogbo yín lẹ́wọ́ lójú lọ yìí bí a ti ṣọdún ìṣẹ̀ṣe nìyẹn, tí àwọn babaláwo káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n wọlé, tí wọ́n bá wa ṣe ọdún ní ìlú Ìbàdàn bí níbi tí a lò. Àwọn bàbá wa, bàbá wa, bàbá wa, babaláwo, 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 alábà, lárabà, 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 àwọn àràbà, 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 ìlú kọ̀ọ̀kan, ìlú kọ̀ọ̀kan, ìlú kọ̀ọ̀kan káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n wà ní pápá àṣírí Lékan Sàlámì ní ìlú Ìbàdàn bí. Àti àwọn lárabà lárabà, àwọn àràbà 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 káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́, ojú òní tí yìí o. Tẹ́jú wá tá a jọ péjú pésẹ̀ sí pápá Lékan Sàlámì, pápá àṣírí Lékan Sàlámì ládàmọ̀sìngbà ìlú Ìbàdàn. Àdúpẹ́ lọ́wọ́ yín, àti yín, ẹ máa ro, ẹ máa wọlẹ̀, ẹ máa rọra, àti gbogbo yín. Ẹ jẹ́ ìrẹ́wà láti tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá gbàgbé, ẹ jẹ́ ìrẹ́wà létí, ẹ jẹ́ ara wàrà létí. Ní ìwòyí ọdún èsè lọ́dún tó kọjá ni a fẹ́ ṣe ọdún ìṣẹ̀ṣe ìlú Ìbàdàn bíi, ṣùgbọ́n torí ìdí kan àbí kejì lórí kéèsì tó ṣẹlẹ̀ sí Ta lọ́lọ́run fún rẹ̀, tí ò fi jẹ́ pé kò lọ bá a ti fẹ́ kó lọ. Ṣùgbọ́n lọ́dún yẹn wá dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, mo dúpẹ́ lọ́wọ́ Ifá, mo dúpẹ́ lọ́wọ́ olùfẹ́ Ta Lọ́lọ́run káàkiri àgbẹ̀lá ayé, tẹ́ẹ̀jà gbé ẹ̀wọ̀n, tẹ́ẹ̀jà àrẹ àjò àṣẹṣe àdúpẹ́. Òde èyí wá tó tó ìdí ọpẹ́ wa táwọn sọ pé lọ́dún yìí, tọmọtọmọ, tẹbítẹbí, taratara láwàá ṣe. A tún fi àsìkò ìdúpẹ́ lọ́wọ́ yìí olùfẹ́ Ta Lọ́lọ́run. Èmi ta Lọ́lọ́run náà ti ń dá àsìkò ìdúpẹ́ fún Olódùmarè. Àdúpẹ́ lọ́wọ́ Ifá fún wípé ó wù mí kí n wà ń bẹ̀ lọ́dún yìí, abosùtù wá wà ń bẹ̀ torí pé a jà fún gbogbo àwọn ọmọ, gbogbo àwọn òṣèré káàkiri àgbàlá ayé, gbogbo àwọn òṣèré káàkiri ilẹ̀ Yorùbá, gbogbo àwọn òṣèré a jà fún, a sì rí pé ó wá sí ìmúṣẹ. A tún wá ń fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin àlejò wa tá a pè káàkiri àgbàlá ayé tẹ́ wá jẹ́ wa, ojú òní tì yín o. Káàkiri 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 làwọn ti dìde láti wá bá wa ṣọdún, láti wá jẹ́ wa, láti jọ ṣe ipe kálẹ̀ bá a ṣe fẹ́ kó rí. Àdúpẹ́ lọ́wọ́ Olódùmarè, bá a ṣe fẹ́ kó rí náà lórí. A sì tó bá sì pè é tún dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ gómìnà wa nípìnlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Olúwaṣèyí Mákindé, ojú òní tì yín, torí ní gbogbo pápá àṣeré Lékan Sàlámì làdọ́wọ́ ṣùgbọ́n bíi àwọn agbófinró àtàwọn DSS ni o, àtàwọn Nigerian Police Force ni o, àtàmọ̀tẹ́kùn ni o, àti civil defence ni o, gbogbo wọn pátá, ètò ààbò ó dún wámúwámú ni bá a ṣe wáyé, ètò ààbò dún wámúwámú. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín, àdúpẹ́ lọ́wọ́ àwọn MC wa náà, bàbá wa Gbóyèga Lawal, ojú òní tì yín, àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín, àdúpẹ́ lọ́wọ́ kọmíṣánná fún ètò àṣà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àdúpẹ́ lọ́wọ́ tí yín náà, bàbá wa, ojú òní tì yín, àdúpẹ́ lọ́wọ́ yín. Tẹ́ẹ̀tì ẹ̀ rántí wá, tẹ́ẹ̀tì àwọn oníṣẹ̀ṣe, tẹ́ ẹ rí i pé àwọn oníṣẹ̀ṣe ó yẹ káwa náà ṣe, ó yẹ káwa náà lọ́dún, tó yẹ kí àwa náà ní ìgbà táwa náà mọ ṣọdún, ó yẹ káwa náà ká lẹ́tọ̀ọ́ sí kálẹ̀ tọkàn látọwọ́ ìjọba sí ọdún tiwa náà. Àdúpẹ́ lọ́wọ́ yín, ojú òní tí yín, àdúpẹ́ tẹ́ pé tá a fẹ́ ẹ̀fẹ́ kó rí bẹ́ẹ̀. Àwọn tó fàlùkò yìí tún rọ̀ yìí, àtúnbẹ̀ yìí inú ọ̀pọ̀lọpọ̀ kẹta béèrè ìkẹlẹ́sẹ̀ ẹsẹ̀ yìí, a sì mọ̀ pé ẹ̀yin tẹ́ ẹ sílẹ̀ fún wa, ẹ tún ṣe mí náà fún wa. Ọ̀pọ̀lọpọ̀ kẹ́kọ̀ọ́ tá à ń béèrè gẹ́gẹ́ bí àwọn mùsùlùmí àti Kìrìsìtẹ́nì bọ́n ṣe ń gbé gba olùdí ọdún tẹ́ ń gba ọjọ́ òmìnira fọ́dún, ẹ ti fún wa tiwa náà nu. Àwọn kan tí wọ́n pọ̀ táwọn ọmọ béèrè tẹ́gbà bẹ́ẹ̀ tí mo kú kó àwọn Kìrìsìtẹ́nì lọ sí ilẹ̀ Jerusalem, tẹ́ ń kó mùsùlùmí lọ sí ilẹ̀ Lárúbáwá. Àwọn oníṣẹ̀ṣe náà ó yẹ kó lè káwọn náà lè ní ẹ̀tọ́ táwọn náà ti mọ̀ gbà. A sì mọ̀ pé gbọ̀ lẹ́sẹ̀ ẹ̀yin tẹ́ ẹ ṣe yìí, ẹ̀ tún ṣèmi fún wa. Àdúpẹ́ lọ́wọ́ yín, àdúpẹ́ lọ́wọ́ gómìnà, àdúpẹ́ lọ́wọ́ kọmíṣánná wa fún ètò àṣà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ojú òní tí yìí àwọn bàbá wa, àwọn bàbá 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 wa, àwọn àràbà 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 àràbà, àdúpẹ́ lọ́wọ́ yín, ojú òní tí yìí o. Àwọn àràbà láràbà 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 láràbà, àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ kú ìjókòó àti àwọn tá a ṣọdún yìí á ṣẹ̀mí. A sì dúpẹ́ lọ́wọ́ ìjọba Nàìjíríà lápapọ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ ohun tí a ti ń jà fún látijọ́ iná ní olùlẹ̀ kó mú wá sí ìmúṣẹ yìí, ó lẹ̀ kí wa lẹ́yìn, ojú òní tì yín, nítorí pé tipẹ́tipẹ́ láti gbọ́ aláyé ti dáyé, láìjọ aláyé ti dáyé láti mọ̀ sọ pé nílẹ̀ yìí alẹ́sìn mẹ́ta, a ní ẹ̀sìn mùsùlùmí, Kìrìsìtẹ́nì àti ìṣẹ̀ṣe, tí wọ́n sọ pé we have Christian religion, Islamic religion and traditional religion. Ṣùgbọ́n nípasẹ̀ ìdí eléyìí tí ìjọba wa ṣe fún wa yìí, torí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá gan wọ́n ti rí ìṣẹ̀ṣe bí àṣà, wọ́n ní òṣèlú lẹ́sìn, wọ́n lè ṣẹ̀ṣẹ̀, wọ́n ní ètò lẹ́sìn. Ṣùgbọ́n nípa ìtìjọba wa ṣe fún wa yìí, ìjọba náà wá jẹ́ ká wá tí wọ́n jẹ́ kí gbogbo ayé mọ̀ pé ẹ̀sìn la ní, àwa náà lẹ́sìn, láti mọ fún àwa náà ní ọjọ́ òmìnira fún ẹ̀sìn wa kẹ́bọ́n ti mọ́ fún Kìrìsìtẹ́nì àti mùsùlùmí. Adúpẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, àdúpẹ́ lọ́wọ́ ìjọba gbogbo ilẹ̀ Yorùbá pátá, torí bí a ṣe ń ṣe níbí ni wọ́n ń ṣe ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ni wọ́n ń ṣe ní ìpínlẹ̀ Oǹdó, ni wọ́n ń ṣe ní ìpínlẹ̀ Èkìtì, ni wọ́n ń ṣe ní ìpínlẹ̀ Èkó, ni wọ́n ń ṣe ní ìpínlẹ̀ Ògùn, ni wọ́n ń ṣe káàkiri àgbáláyé. Àwọn oníkan náà ni ọwọ́ tá a bá fi gbé ni. A sì wà dúpẹ́ pé ẹ̀yin ìjọba náà ẹ ti bá a fọwọ́ tó wù wá, ọwọ́ tó wù wá kẹ́ fi bá a gbé, ẹ ti bá a fi gbé. A dúpẹ́ lọ́wọ́ yín, torí ọwọ́ tá a fẹ́ ká ẹ fi gbé náà ní ọwọ́ tí àwọn àtàwọn bá fi gbé láti ilẹ̀ náà ní, torí ẹ̀sìn wa, ẹ̀sìn ìbílẹ̀, ẹ̀sìn ìṣẹ̀ṣe lọ́kọ́ wà, òun ló wà. Ṣùgbọ́n bá tọ́jọ́ bá ń gorí ọjọ́, tọ́jọ́ ń lọ, tọ́jọ́ wọnú ọjọ́, ló di wípé ó wá di pé ẹ̀sìn àjòjì méjì ó ti wá fẹ́ lé àwọn ọmọ ẹlẹ́sìn ìbílẹ̀ kúrò nídìí ẹ̀sìn ìbílẹ̀. Àwọn ẹlẹ́sìn àjòjì wa sọ fún wa pé ẹ̀sìn tiwa àwọn ò lẹ́sìn, àṣà la ní, wọ́n ti wá fẹ́ sọ ẹ̀dìn. Táìpá àwọn bàbá wa nígbà tó dé bá ń gbà náà, wọ́n ní ẹ̀sìn di mẹ́ta: Kìrìsìtẹ́nì, mùsùlùmí àti ìṣẹ̀ṣe. Ṣùgbọ́n gbà tó gbọ́n ọjọ́ bó ti wá fẹ́ sọ di ẹ̀sìn méjì, àwọn dúpẹ́ lọ́wọ́ yìí ìjọba tẹ́padà sí káyé gbogbo ayé mọ̀ pé mẹ́ta lẹ̀sìn o, mẹ́ta lẹ̀sìn. Ó kálukú ló sì ní ètò àti ìlànà tí fi ń sin ẹ̀sìn rẹ̀, tí fi ń ṣèsìn. Àdúpẹ́ lọ́wọ́ yín, àdúpẹ́ lọ́wọ́ gbogbo ayé, àdúpẹ́ lọ́wọ́ gbogbo ayé olùgbọ̀ta Ọlọ́run. Ọjọ́ òní tí àdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ bá péjú pésẹ̀ síbi ọdún ìṣẹ̀ṣe, gbogbo ẹ̀yin ẹgbẹ́ ọ̀jẹ̀, gbogbo ẹ̀yin olórin, gbogbo ẹ̀yin olórin, gbogbo ẹ̀yin ọ̀jẹ̀, gbogbo ẹ̀yin àyàn, àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín, ojú òní tí yìí. Ẹ àfi àsìkò yìí kí yín káàbọ̀ sí ọdún ìṣẹ̀ṣe ti 2024 ní pápá Lékan Sàlámì nílùú Ìbàdàn. Ojú òní tí yìí.
Ẹ káàárọ̀, ẹ káàsán, gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ ohùn mi o. Orúkọ tèmi ni Ọmọ́wùnmí láti iléeṣẹ́ Renix. Àwa yìí náà là ń ṣe oògùn ìbílẹ̀ fún tó ń ṣe ara lóore tí a ti polówó sí àtẹ̀yìnwá. A tún wá gbé nǹkan míì wá láti iléeṣẹ́ wa, wà ń pè ní Renix Connect. A ti ń ṣe tipẹ́ tẹ́ pé àwọn èèyàn ti ń jàǹfààní ẹ̀ tipẹ́, so a tún wá ní ká gbé sí ayélujára kí àwọn èèyàn púpọ̀ kan lè jẹ àǹfààní ẹ̀. So orúkọ ẹ̀ ni à ń pè ní Renix Connect fáwọn tí wọ́n bá ń wá olólùfẹ́, tó ń bá ń wá olólùfẹ́ àbí ẹni wọ́n wáyàn kúnra tó ń jọ máa lo, tó ń jọ máa gbé ní ìrẹ́pọ̀ títí di ọjọ́ alẹ́. So ní iléeṣẹ́ Renix Connect yìí, ìpele mẹ́rin òun ni a pín sí. Àwọn packages ta ní ọ̀nà mẹ́rin ni ó wà. Àkọ́kọ́ òun là ń pè ní premium, a dẹ̀ tún lè pè ní platinum. Ìkejì òun là ń pè ní gold package. Ìkẹta silver, and the last one is the companionship. For those of you seeking for love, long time relationship that will lead to marriage, we have it. You can contact us at Renix Connect for these things. So the first one, which is the premium or platinum, so àǹfààní yẹturu ó wà nínú àwọn ìpele yìí. Ẹni tó bá lọ fún premium, àwọn nǹkan tó máa jẹ́ ń bẹ̀ ó pọ̀ yanturu. Àkọ́kọ́ bẹ́ẹ̀ ni pé ẹni tí ó bá ń wá ìwé ìgbélùú, bóyá bí a rí olólùfẹ́ kan tí ó ní ìwé ìgbélùú, ó wá rí partner tí ó nífẹ̀ẹ́ tẹ́ pé ó dẹ̀ ní ìwé ìgbélùú, tó pé ó ń wá ìwé ìgbélùú, ó máa rí ẹni tó bá mú premium, àǹfààní yẹn wà fún. Àǹfààní mi tó tún wà ń bẹ̀ ni pé ẹni tí bóyá a ní bíi event tó ń lọ lọ́wọ́, Tó ń lọ lọ́wọ́ ní anywhere. So ẹni tí ó bá wà ní premium package yìí, tá dẹ̀ tún pè ní platinum, ó máa ní àǹfààní àti lọ sí gbogbo àwọn event, bí a ní àwọn kan tó ń ṣe wedding àbí àwọn olólùfẹ́ tó ti jọ tá ti so wọ́n pọ̀ tí wọ́n wá fẹ́ ṣe ayẹyẹ. So ẹni tó bá wà ní premium, ó ní àǹfààní àti lọ sí ibẹ̀. So the second package, òun là ń pè ní gold. Àwọn àǹfààní tí ẹni tí premium yìí jẹ, òun náà ní gold máa ń jẹ, ṣùgbọ́n a máa ṣe ìwádìí òfin tó tó ìyẹn ní background, because àwọn ọmọlúàbí, àwọn èèyàn dáadáa, òun la máa ń kó sí àwọn packages wa. So a dẹ̀ máa ṣe ìwádìí òfin tó tó ká tó lè gba èèyàn sí iléeṣẹ́ Renix Connect láti lè bá wọn wá olólùfẹ́. So àwọn àǹfààní tí àwọn tó bá wà ní premium bá jẹ, òun náà ni àwọn gold máa jẹ. So nǹkan tá dẹ̀ máa ń mú ní kókó ní iléeṣẹ́ wa ni pé gbogbo privacy, gbogbo anything nípa tàwọn customer wa, a máa ń keep ẹ̀. Our privacy is very, very high. We have a very high privacy. We cannot link any of our customer privacy on social media. So their privacy is very high. So the next one is the silver. Ìpele kẹta, òun là ń pè ní silver. So àwọn òun náà ní àwọn àǹfààní tí ó wà nínú ẹ̀ tó wà ní silver, but nǹkan tó pọ̀ yàtọ̀ nínú wọn ni pé ẹni tí ó bá mú silver kò ní àǹfààní láti rí àwọn tí ó bá wà ní gold àbí premium. So àwọn tó bá wà ní silver nìkan ni ó ní àǹfààní àti wo profile wọn láti yan olólùfẹ́. Ìpele ẹlẹ́kẹrin, òun là ń pè ní companionship seeker. Companionship yìí, ó wà fún ọjọ́ orí, òun ló determine àwọn tó máa wà nínú companionship yẹn, because ó dàbí bóyá bí bàbá àti ìyá tí wọ́n ti tí partner wọn ti kú, so wọ́n á wá ẹni tó máa ṣe ìkejì ara wọn di ọjọ́ alẹ́. So ọjọ́ orí yẹn dẹ̀ bẹ̀rẹ̀ láti ọdún 50 ọdún, which is 50 years old. So àti ibẹ̀ ni wọ́n ti máa bẹ̀rẹ̀. Ẹni tó bá fẹ́ lọ fún companionship, ó gbọ́dọ̀ ti pé 50 ọdún kó tó di pé wọ́n lè jàǹfààní àwọn nǹkan tó wà nínú companionship. Then nǹkan tó dẹ̀ wà nínú premium, òun náà làwọn tó bá wà nínú companionship yẹn máa jẹ́. Nílé iṣẹ́ Renix Connect dẹ̀rẹ́, ẹni tó bá tún wá iṣẹ́ náà, wọ́n tún ní àǹfààní àti rí iṣẹ́ láti ara iléeṣẹ́ Renix Connect. So gbogbo ẹ̀yin èèyàn, ẹ pè wá, ẹ kàn sí wa láti lè bá yín wá olólùfẹ́ àbí iṣẹ́ àbí ìwé ìlú ní iléeṣẹ́ Renix Connect. Ẹ pè wá sí àwọn nọ́mbà tí ẹ̀ ń wò ní ojú wọn rí láti lè wá olólùfẹ́ àti ẹni tí ẹjọ́ máa wà títí dọjọ́ alẹ́. Ẹ ṣé gan ni.